Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Austin Eguavoen, ló ti ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n sì láǹfààní láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026, bó tilẹ̀ jẹ́ pé wọn kò bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n wà ní ipò kejì sí ìsàlẹ̀ nínú ìsọ̀rí tí wọ́n kó wọn sí pẹ̀lú àmì 3 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin èyí tí wọ́n ti gbá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda, South Africa àti Benin Republic ni wọ́n jọ ń figagbága fún ipò kíní nínú ìsọ̀rí náà lẹ́yìn tí wọ́n ní àmì 7 ọ̀tọ̀ọ̀tọ̀. Austin Eguavoen ló ti wá sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lè yí ohun gbogbo padà láti rí pé wọ́n pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí tí wọ́n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú ara wọn, kí wọ́n sì ní èròǹgbà tó dára láti rí pé àwọn ṣe dáadáa ju ti àtẹ̀yìnwá lọ kí wọ́n lè dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tí ń ṣe atamátàsé ọwọ́ iwájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti sọ di mímọ̀ wípé òun mọ iyì ara rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri lórí rẹ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti ń fi owó mílíọ̀nù 40 euro lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ rà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rà á wọlé pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Victor Osimhen ló ti wá sọ di mímọ̀ pé òun ti gbọ́ sí ọ̀rọ̀ bí àwọn èèyàn kan ṣe ń gbé owó kékeré lé òun lórí láti rà ní oṣù kínní ọdún tí ó ń bọ̀ tó bá ṣeé ṣe kí ó wáyé. Bí ẹ kò bá gbàgbé pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Manchester United, PSG, Juventus, Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ń léwájú láti ra Victor Osimhen kí ọ̀rọ̀ náà tó ṣe bẹ́ẹ̀ kó tó forí ṣánpọ́n ní sáà tí ó kọjá, èyí tó mú kí Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Lọ́jọ́ Ajé ìjẹta ni ẹni tí ń ṣe ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti ń gbèrò owó mílíọ̀nù 40 euro láti ra Victor Osimhen nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Eléyìí ni Victor Osimhen wá tan ìmọ́lẹ̀ sí wípé irúfẹ́ owó bẹ́ẹ̀ kì í ṣe ti òun pé àti pé òun ju iye owó bẹ́ẹ̀ lọ, àti bákan náà ni àwọn agbábọ́ọ̀lù bí òun ṣọ̀wọ́n lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid Robin Le Normand, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ní ìfarapa níbi orí rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí ló ní ìfarapa náà níbi tí ó ti fi orí gbá ẹnìkan níbi tí wọ́n ti jọ ń fi igagbága lórí pápá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Le Normand òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ti wá fi léde lójú òpó gẹ́gẹ́ bí àtẹ̀jáde wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti la àwọn iṣẹ́ àyẹ̀wò lóríṣiríṣi kọjá tí àwọn sì wípé ó ti ní ìfarapa níbi ọpọlọ rẹ̀, èyí tí yóò sì máa gbà á lásìkò láti padà sí orí pápá. Eléyìí ló ti wá túmọ̀ sí pé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọn kò ní lè mú agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Spain náà lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé lónìí. Bí ẹ kò bá gbàgbé pé Le Normand òun ni ó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain níbi tí wọ́n ti gba ìdíje Euro 2024 nínú oṣù kẹfà ọdún tí a wà yìí, èyí tó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid rà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Andrés Iniesta, ló ti ń súnmọ́ àti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pátápátá. Ẹni 40 ọdún ni ó ti ń wòye láti fi òpin sí ìrìn àjò rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe mú ọjọ́ ìfẹ̀yìntì rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2024. Ó fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tó ti fi ọkàn àwọn èèyàn sí ọ̀nà sí ọjọ́ yìí, níbi tí ó ti ń fi ṣe ìpalẹ̀mọ́ fún àwọn olólùfẹ́ rẹ̀ ní pé ó ti súnmọ́lé láti mú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ wá sí òpin lórílẹ̀‐èdè àgbáyé. Bí ẹ kò bá gbàgbé, Andrés Iniesta òun ló ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí ó sì gbá góòlù 67 wọlé, tó sì ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lára ìrànlọ́wọ́ náà ló ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ fún wọn, èyí tí ó jẹ́ 32, tó fi mọ́ ife ẹ̀yẹ La Liga, UEFA Champions League àti Copa del Rey mẹ́fà. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Bruno Fernandes, ni ó ti móríbọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ tí kò bá fi pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí ó gba káàdì pupa níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Ọmọ orílẹ̀-èdè Portugal yìí ni wọ́n lé kúrò lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham lọ́jọ́ àìkú Sunday, níbi tí wọ́n ti nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Bruno Fernandes ni àwọn akẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì gbéná wojú ìjìyà ẹ̀ṣẹ̀ náà nígbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì FA láti rí i pé wọ́n gbé ìjìyà ẹ̀ṣẹ̀ náà kúrò lórí rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wàá fi jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná, àjọ FA ti wá sọ di mímọ̀ wípé Bruno Fernandes ni kò ní jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́, tí yóò sì wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Agbábọ́ọ̀lù ẹni 30 ọdún yìí ni ó ti wẹ̀yán kọ̀ọ̀kan láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Brentford àti West Ham United níbi ìdíje UEFA, ìdíje English Premier League mẹ́ta tí ó kàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe Erik ten Hag ní inú rẹ̀ yóò máa dùn láti rí pé òun ṣe àmúlò agbábọ́ọ̀lù yìí láti lè fi dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí wọ́n ti ń gbèrò láti lé kúrò. Ògbóǹtarìgì akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù náà, Sir Alex Ferguson, ló ti fi òǹtẹ̀ lu akọ́nimọ̀ọ́gbá Massimiliano Allegri gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kó gba ìkúdà lọ́wọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag. Eléyìí ló wáyé látàrí bí wọ́n ṣe ń finá mọ́ Erik ten Hag ní pé yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bí kò ṣe bẹ̀rẹ̀ sáà náà bó ṣe wun àwọn olólùfẹ́ náà. Ẹni tí wọ́n ti wá fún ní ààyè báyìí láti ṣe èyí tí ó wù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì láti lè dóòlà iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ẹ kò bá gbàgbé, ní sáà tó kọjá ni wọ́n parí sí ipò kẹjọ tí wọ́n sì gba ìdíje ife ẹ̀yẹ FA Cup. Eléyìí ló jẹ́ kí ó sì tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Níbi tí ọ̀rọ̀ náà wá dé dúró, wọn ní àwọn akọ́nimọ̀ọ́gbá bíi Graham Potter, Gareth Southgate àti Thomas Tuchel ni wọ́n ti ṣe kí wọ́n gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí lọ́wọ́ ẹni tí ń ṣe Erik ten Hag. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sir Alex Ferguson, ló ti sọ di mímọ̀ wípé òun yóò fi òǹtẹ̀ lu Allegri gẹ́gẹ́ bí ẹni tó ṣe kó rọ́pò Erik ten Hag. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.